Àǹtí Ṣeun, maths teacher mi náà ti join o. Mo ti lá maths teacher mi. Báwo maths teacher mi ṣe mọ̀ pé mo good? Ṣe kí mo sọ fún yín pé èmi àti Yàyà, ọmọkùnrin yẹn náà orí tiẹ̀ náà dọ́ta. Ó wà ní àwọn tí maths teacher sọ pé ká dúró ní after the closing hour níjọ́ Friday. A dẹ̀ ti dúró. Nígbà tí mo ṣe fún maths teacher tán, ó ní ṣé màá ráyè wá níjọ́ Saturday kó máa dá kọ́ mi níjọ́ Saturday. Mo ní no problem o. Tí bá sì máa kọ́ mi tó bá máa yé mi dáadáa. Tèmi ti mọ̀ pé kò sí nǹkan kan tó fẹ́ kọ́ mi. Ju pé ká máa wá, ká máa bára wa, kò yé yín. A ti ṣe tán. Mo bá ń lọ. Wọ́n ní pa kí n pé torí pé òun kọ́ mi sí mi lára wípé kí n gbà. Ó bá fún mi lówó. Mo ní pé owó kí ni? Ó ní kí n fi ra òògùn, of course. Mo ní òògùn. Òògùn wo nìyẹn? Mi ò lo òògùn rí. Ó ní, "Ah, okay, okay, don't worry, don't worry. Tó bá ti ń lọ, tí bá ti ń lọ, màá gbé ẹ lọ́wọ́." Ìgbà tó ṣàkọ wa tán gbùgbùgbùgbùgbù, ó gbé mi dání gbàtà lọ. Ó drop ní chemist. Ó wọnú ibẹ̀ lọ. Ó jáde. Ó mú òògùn yẹn jáde fún mi. Ó dárúkọ ẹ̀ fún mi o. Ó ló fún òun lóògùn yìí. Ó bá òun ra table water lọ́wọ́. Ó ní kó òun lò, òun lò. Ó ní tó bá ti ní ìbálòpọ̀, tó ò dẹ̀ lo condom, tó ò dẹ̀ sọ pé bóyá o ti lo nǹkan kan láti prevent ara rẹ̀, tẹ́ni ẹ dẹ̀ dà síbẹ̀. Ó ní máa ra òògùn yìí. Wọ́n ní ìgbà náà, wọ́n lóògùn yẹn ₦200 ni. Kò wọ́ ₦200 gan. But ká pé ₦200. Àmọ́ nísìnyí, it's 2,400 o. 2,600, 3,000. Bó ṣe tà ní ìsìn nìyẹn o. Mo ní kí n sọ fún ẹ ní o. Báwo mo ṣe mọ̀? Òótọ́ ni, báwo mo ṣe mọ̀? Báwo mo ṣe mọ̀? Báwo mo ṣe mọ̀? Báwo mo ṣe mọ̀? Ah. So, bí mo ṣe ń sọ lọ fún yín, ó ní bá fún òun lóògùn yẹn pé kó máa lò. Òun dẹ̀ gbòògùn yẹn, òun wo kíní ara ẹ̀, òun ti lò, àwọn sọnù. Níjọ́ Saturday tó òun wá sún wá, àǹtí Ṣeun, mini gown ni mo wọ̀ wá. Torí mo ti múra pé mo fẹ́ wá bayé maths teacher mi jẹ́ ni. Bí mo ṣe dé bẹ̀, mo ti jókòó dé wọn níbi abẹ́ lọ́dọ̀ àwọn security. Èmi àtàwọn bàbá yẹn jọ ń sọ̀rọ̀ tí wọ́n fi drive in. Wọ́n rí mi báyìí, wọ́n dúró, wọ́n gbé mi dání. A lọ. Wọ́n sọ fún àwọn security pé àwọn fẹ́ tutorial mi ní inú class. Wọ́n ní àwọn ti gbọ́, àwọn security pé àwọn ti gbọ́. So a wọlé. Wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ mi láwọn mathematics. Bó ṣe ń kọ́ mi, kò yé mi, kò wọ orí mi. Bá ṣe ń sọ̀rọ̀, gbogbo ojú mi ò lọ sí anywhere. Nǹkan ọmọkùnrin wọn lójú mi lọ sí. Mi ò wo nǹkan kan. Ó dé ẹ̀kan náà, mo ní ẹ wò, kò lè yé mi jàre. Ah, kò lè yé mi, kò yé mi. Wọ́n bá súnmọ́ mi. Wọ́n ní báwo ni ò ṣe yé ẹ? Ọwọ́ tó fi kàn mí báyìí, ẹnu wọn ni mo gbé jẹ. A bẹ̀rẹ̀ sí ń bá ara wa sọ̀rọ̀. Mo bẹ̀rẹ̀ sí ń kiss wọn. Wọ́n wá tẹ́ mi sórí bench. Ẹ mọ bench school. Àwọn mẹ́ta la máa ń jókòó sórí. Public school ni mo lọ, mo sọ fún yín. Àwọn mẹ́ta la máa ń jókòó síbẹ̀. Bó ṣe tẹ́ mi sórí bench school nìyẹn. Wọ́n wá dúró. Bẹ̀rẹ̀ sí, ẹsẹ̀ mi méjèèjì wà nílẹ̀ẹ́lẹ̀. Láti ibi ìbàdí mi mọ́ bí òkè mi, ó wà níbi bench. So wọ́n wá ń fọwọ́ mú bench ní bench lọ́hùn yẹn. So wọ́n wá ya kàtàkàkà mi. Pé bẹ̀rẹ̀ sí ń kó fún mi nìyẹn. Àǹtí Ṣeun, wọ́n kó fún mi débi wípé, ah, èmi gan mọ̀ pé nǹkan ṣe mí. Mi ò, ah, uncle kẹ̀, Uncle Taiwo. Ọlọ́run, wọ́n ò ṣe nǹkan kan. Maths teacher mi yìí, wọ́n good ju Uncle Taiwo lọ. Mi wà ráyè lọ sọ́dọ̀ Uncle Taiwo mọ́. Débi pé tí wọ́n bá wá lé wa, kí ló dé? Àwọn ò rí mi kí wọ́n káwọn kọ́ mi mọ́. Ṣé mo ti ṣe kíní kan ni? Mo ní kó má worry, mo wà okay, mi ò wá mọ́. Torí pé Uncle Taiwo, àwọn ò kí ń fún mi lówó tó dàbí owó bọ́. Maths teacher mi, wọ́n máa ń fún mi lówó dáadáa. Ìgbà míì wọ́n bá mi ra pint, wọ́n máa rà fún mi. Bó ṣe máa ń ṣe fún mi nìyẹn. Mo tiẹ̀ ti gbádùn maths teacher mi lọ. Wọ́n ṣà ń tì mí, wọ́n ń tì mí lọ. Mo wọ JS3. Àǹtí Ṣeun, ìgbà tí mo wọ JS3, wọ́n kó àwọn corper kan wá sọ́dọ̀ wa. Àwọn corper tí máa ń wá o. Èmi ò jẹ́ṣẹ́ corper. Mi mọ̀ pé àwọn teacher school bẹ́ẹ̀ náà lè ní interest nínú èèyàn. Àmọ́ báwọn corper yìí ṣe dé. Ah! Ó ní corper kan tó wà níbẹ̀, Corper Gbénga. Ah! Wàláì, olórí burúkú ni Corper Gbénga. Ọ̀rọ̀ tí mo rántí tí mò ń sọ fún yín. Ah! Corper Gbénga. Tí mo ti ń ṣe gbogbo ẹ̀. Mo ń ṣe àwọn ọmọ kíláàsì mi. Mo ń ṣe teacher maths mi. Uncle Taiwo tí wọ́n kọ́ mi ní gbogbo ẹ̀, wọn ò tí ì bá mi ṣe ní ihò ìdí rí. Àmọ́ Corper Gbénga, Èkó ni wọ́n ti wá. Wọ́n ṣe tẹ́ńkíá fún mi. Àǹtí Ṣeun, nígbà tí Corper Gbénga dé, wọ́n kọ́ wa ní integrated science. Àwọn yòókù náà wà níbẹ̀. Àmọ́ ní ọkùnrin àti obìnrin, àwọn corper tí wọ́n wá sọ́dọ̀ wa yẹn, ó wá ní corper kan obìnrin ni corper yẹn. At first, wọ́n àti Corper Gbénga yẹn, wọ́n jọ máa ń ṣe gbogbo nǹkan ni. Wọ́n máa ń lọ sí ibì kan ní every Thursday ni. So tó bá ti dé, wọ́n máa wọ white singlet white, kíní white yẹn, wọ́n máa fi singlet yẹn lọ́ máa ń wọ̀ pẹ̀lú shirt white. So mo máa ń wo Corper Gbénga, mi máa ń fojú wọn pé à, mi ì fẹ́ ta sí wọn torí mo máa ń rí wọn pẹ̀lú sister yẹn, so mi ì fẹ́ dé bẹ̀. Already mi ì fẹ́ tiẹ̀ dé bẹ̀ rárá. Until ní ọjọ́ kan tí mo rí tí maths teacher àti sister yẹn tó jọ ń sọ̀rọ̀, mo sì get jealous nìyẹn. Bí èmi náà ṣe bẹ̀rẹ̀ sí ṣe sí Corper Gbénga nìyẹn. Corper Gbénga náà wá jẹ́ ọmọkùnrin tó like láti máa grab anything grabable. Àǹtí Ṣeun, Corper Gbénga fẹ́ gba ẹ̀mí mi. Ọjọ́ tí mo kọ́ máa lọ bá Corper Gbénga ńlé, ẹ jẹ́ kí n sọ fún yín. Mo sọ fún yín wípé Uncle Taiwo ti ba ayé ọ̀tá àwọn jẹ́ gidi gan. Tí òun kọ́ máa lọ bá Corper Gbénga ńlé, integrated science ni wọ́n ń kọ́ àwọn. Wọ́n kọ́ ohun tán, note ni. Wọ́n kọ note ìgbà tó pẹ́ díẹ̀ o, tó bẹ̀rẹ̀ sí máa ń kí wọn, tó máa ń kọjá. Ó ní òun dẹ̀ máa ń neat ni. Òun á retouch irun òun, kò ní jiná tó, òun á wá mú hair cream. Hair cream yẹn, tó máa ra hair cream, apple ẹyọ kan, òun lè lò fún odidi ijọ́ 2 àbí 3 gan, àbí 4, kò tó oṣù kan rí. Òun máa kọ́ báyìí ni, òun á wá mú, òun á kọ́, ó wá máa pọ̀. So that tí òun bá lọ nú òòrùn, orí òun á máa ṣáná lọ ni. Tẹ bá ń wo òun, ẹ máa rí ìsàlẹ̀ irun òun, bó ń ṣe máa ń retouch irun yẹn. Kò ń lẹ̀ o, òun kàn máa blow ẹ̀ lásán. Láì jẹ́ kí ẹ máa rí ìsàlẹ̀ irun òun. Òun á wá lọ gé àwọn tó máa ń ṣe ṣoṣo, òun á lọ gé wọn kúrò ńbẹ̀. So bó ń ṣe máa ṣe irun òun nìyẹn. So tó máa ti wá, tó bá ti close, Ọlọ́run á bá òun ṣe, ọ̀nà ilé àwọn ni Corper Gbénga ń gbé. Tó máa ti wá ń lọ báyìí, ìgbà míì wọ́n máa fún òun ní note. So wọ́n máa fún òun note pé kó ń fún wọn kán kí àwọn lọ kọ́ nínú class. Kò dí èmi àti maths teacher wa lọ́wọ́ o. Maths teacher ò lè, wọ́n lè má miss mi. Ah ah, ṣé mo ṣe máa ń mú nǹkan ọmọkùnrin wọn ni wọ́n ṣe ní miss mi? Àbí bí mo ṣe máa ń jẹ ètè wọn? Àbí bí mo ṣe máa ń fún wọn jẹ láì ṣe pé bóyá mo complain? Àbí bí mo ṣe máa ń dún ní abẹ́ wọn? But mo ti rí wọn pẹ̀lú àǹtí yẹn, mi ò tí ì fẹ́ mọ nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀. Bóyá wọ́n ask ara wọn out ni o, bóyá wọ́n ask ara wọn out ni o. Àǹtí Ṣeun, mi ò tí ì care láti mọ̀. Ọjọ́ yìí, Corper Gbénga ló gbé báàgì wọn fún mi pé kí n máa gbé wálé, pé àwọn fẹ́ lọ ibì kan. Mo dẹ̀ ní pé okay, mi ì mọ̀lé wọn actually, but wọ́n júwe fún mi. Mo ní mo mọ̀ bẹ̀. Ìgbà tí mo dé bẹ̀, tí màá kanlẹ̀kùn pé ibi tí wọ́n ní kí n kàn, mo rí pé mo bá wọn nílé. Ah ah, but sọ pé ẹ̀ ń lọ ibì kan ni, wọ́n ní àwọn mọ̀ọ́mọ̀ ní pé kí n wá ni. Wọ́n wá ní kí n wọlé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, kí n dijú mi, wọ́n fẹ́ fún mi ní nǹkan kan. Mo ṣe ní nǹkan, mo ní kí lẹ fẹ́ fún mi? Ẹ kàn máa sọ fún mi pé ẹ fẹ́, ẹ lè máa sọ pé ẹ fẹ́ bá mi lájọṣepọ̀. Wọ́n ní ah. Ó yà wọ́n lẹ́nu. Ṣé o ti ṣe rí ni? Ah ah, mélòó mélòó. Ẹ wo, ẹ gbàgbé ẹ̀ jàre. Kí ló wà nílẹ̀? Kí ló ń lọ? Báwo ló ṣe ń lọ? Ah. Pẹ̀lú ìyàlẹ́nu, mo gbẹ́nu sí wọn lẹ́nu, mo bẹ̀rẹ̀ sí ń jẹ ètè wọn. Mo lá wọn láti orí wọn dé àtẹ́lẹsẹ̀ wọn. Mo gbé nǹkan ọmọkùnrin wọn sẹ́nu. Ó yà wọ́n lẹ́nu pé ọmọ kékeré yìí. Ìgbà tá à ń sọ yìí, mo ti pé 14, mo fẹ́ lọ pé 15. Eléyìí náà. Nígbà tó pẹ́ díẹ̀, wọ́n kọ́ sùn lé mi lórí, wọ́n ṣe. Ah, mo ní mi ò like bẹ́ẹ̀ ń ṣe yìí o. Mo yí wọn padà, mo bọ́ sórí wọn. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí drive wọn crazy, wọ́n pariwo pé ah! Wọ́n tì mí dànù ní láì jẹ́ pé wọ́n ti dà. Wọ́n wá wojú mi tìyanu tìyanu níbi tí mo jókòó sí, tí wọ́n tì mí sí. Ẹ fẹ́ ṣe mí léṣe ni. Wọ́n wojú mi. Wọ́n ní, ah! Ta ló ṣe léyìí fún ẹ? Mo ní ṣe kí ni? Ṣé ẹ like nǹkan tí mò ń ṣe fún yín ni? Wọ́n ní no. Àwọn nǹkan, wọ́n ní kí n má worry, pé kí n máa lọ. Wọn ò tí dà o. Wọ́n ní kí n má worry, pé kí n máa lọ, kí n má worry, kí n ṣá máa lọ, kí n ṣá máa lọ, kí n ṣá máa lọ. Mo kúrò nínú yàrá ọ̀dọ̀ wọn. Mo rò pé kí ló lè fà á? Gbogbo àwọn ọkùnrin tí mo máa ń pàdé, tí wọ́n bá sì dà tọwọ́ wọn lẹ̀, ara wọn ò kí ń balẹ̀. Ṣé mi ń ṣe dáadáa ni? Ṣé mo ti ṣe Uncle Gbénga ni? Ẹ ṣe Corper Gbénga ni? Kí ló wá ṣẹlẹ̀? Ẹ wò, kò yé mi o, but mo ń bọ̀.